Wọn ò lè wá kú, wọn ò lè para mi. Àwẹ̀ tí mo gbà níjẹta, òyì kọ́ mi lójú nígbà tí mo lọ lé ìyá Súlè. Ní ìmọ̀kan tí mo ń ṣe bàbá Bílíkísù yìí yóò mọ fún mọ́ mi kí n gbàwẹ̀, kí n gbàwẹ̀, kí n gbàwẹ̀. Mélòó lára mi? Ó dọ̀gbọ́n sọ̀rọ̀ ara mi o. Tó bá sì ti dé, ó sojú mọ́ná bẹ́ẹ̀ ni pé wọn ò jẹ nǹkan kan ni. Ibi ń pa mí. Tó tó ajẹsàrí o, ajẹsàrí, ṣùgbọ́n sàrí tá jẹ́ ó ti kò nínú mi. Ibi kò dọ̀gbọ́n sọ̀rọ̀ ara mi ni wọ́n yà jẹun kí bàbá Bílíkísù kò tó dé. Ọlọ́run jù wọn lọ.
Máa.
Lè bá ń gbómi wá.
Bẹ́ẹ̀ni mà.
Ó sì rìn lẹ́tọ́ yọ bí ayọ́ mẹ́yẹ orí bí ṣe rìn. Ẹ̀yà rẹ̀ kò kì ní ìjẹ́ kí bàbá Bílíkísù kò tó dé.
Ẹgbọ́n máa.
Nǹkan kọlu bàbá rẹ̀ ni wọ́n fi gbomi mú ni àbí kan sí ọ ni. Ó ní mú kọ́ọ̀pù sí lọ́rọ̀ mú kọ́ọ̀pù àbí kí n gbé sẹ́nu. Orí bó ṣe rí, ó jọ bàbá rẹ̀ tí ì ṣe kékeré.
Ẹgbọ́n máa.
Wá ń bí Ọlọ́run jù wọ́n lọ. Tí bàbá Bílíkísù bá dé, mo sọ fún pé mo jẹ nǹkan kan o.
Bẹ́ẹ̀ni mà.
Mo sọ fún bàbá rẹ̀ pé mo jẹ nǹkan kan o. Tó o bá sọ fún bàbá rẹ̀ pé mo jẹ nǹkan kan nínú ilé yìí, nǹkan tí ń ṣe fún ọ, wọn ò ní ra súùtì fún ọ, sì ra bisikíìtì fún ọ. Sọ ọ jẹ bisikíìtì.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo sọ nǹkan kan o. Lọ́ọ̀rì mọ́ seré rẹ̀. Ẹni tí ò bá gbọ́n òun làwẹ̀ gbò. Wọ́n dọ̀gbọ́n sọ̀rọ̀ ara mi, èmi láyé mi. Ẹni tí ò bá gbọ́n làwẹ̀ gbò. Níbo?
Dọ́dọ́dọ́dọ́dọ́, ìyá Bílíkísù, ìyá Bílíkísù, ẹ kí ni mo rí ẹ tó ń ṣe yìí náà? Ánà kúmùlà, ánà kúmùlà, ọmọ mi, ìyá Bílíkísù, ó tún jẹ ọ̀gẹ̀dẹ̀
Wọn ò jẹ, kì í ṣe àwọn ọmọ yìí.
Tí n bá gbọ́ ọ ní ojú pẹ̀lú tó fẹ́ máa parọ́ ó ṣé níwájú mi ó tún fẹ́ máa parọ́ ni?
Bàbá Bílíkísù, ẹ̀sìn ẹ̀sìn.
Farabalẹ̀, jókòó síbi tó wà.
Ṣẹ́ṣe léṣe ni.
Ṣé o tún fẹ́ máa parọ́ níwájú mi?
Wọn ò tí wọn ò jẹ nǹkan kan. Kí ni?
Ó jẹ́ kẹ́ni mo mọ̀ wípé ọ̀gẹ̀dẹ̀ yìí yóò kún nínú abọ́ ìtorí mo mọ̀.
Wọn ò tí jẹ, wọn ò tí ẹ jẹ.
Lẹ́nu rẹ sàn.
Ó ẹ̀ sì jẹ́ sọ̀rọ̀ bàbá Bílíkísù.
Ẹnu ẹnu kúmùlà, ẹnu kúmùlà, tí bá gún ọ ní ẹnu, ẹnu rẹ ó wọ̀ ni. Ìmọ̀ mọ̀ pé wọ́n lóde ní ìdajì èyí tá à ń jẹ sàárì lọ́wọ́, bó o ṣe tẹ̀ bá gegere rèé, àwọn ẹran inú ìsasùn, ìwọ nìkan ló dáko jẹ, torí mo wò wípé ìyá Bílíkì ó ń gbẹ láyà pẹ̀lú àwẹ̀ tó gbà yìí, kí n jẹ́ ó jẹun.
Bàbá Bílíkì ẹ̀sìn já sọ tí a àmọ̀ sí
Ìfẹ́ sọ nǹkan kan, gbẹ́nu rẹ sàn, torí onírọ́ ni ọ́, onírọ́ ni báyìí.
Ok, mo ti tó onírọ́ lójú yín
Fẹ́ wí irọ́ ni. So gbogbo àwẹ̀ tó ti ń gbà láti gbàtàwẹ̀ ti bẹ̀rẹ̀ lórí irọ́ ló bá dé.
Bàbá Bílíkísù, ẹ mọ́ sọ yún.
Ìyá Bílíkísù.
Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, àwọn ọmọ ìlú gbóúnjẹ ìwá, wọ́n sì ṣe gbóúnjẹ ìwá, mo gbà lọ́wọ́ wọn pé mo fẹ́ pé fáwọn ọmọ kan jẹ ni, mo fẹ́ pé oúnjẹ fáwọn ọmọ kan jẹ ni. Bàbá Bílíkísù, ẹ̀sìn ní sọ, ẹ̀jẹ̀ káwọn náà ká sọ tẹnu wa.
Gèlè onírọ́ ni máa ń tú. Tó o bá fẹ́ mọ àṣírí onírọ́, tó bá ti wé gèlè, bí gèlè wọn bá ti tú báyìí, irọ́ ló ń pa.
Ẹ sì jẹ́ kí mi náà kí n tiẹ̀ sọ̀rọ̀ látàárọ̀.
Gbẹ́nu rẹ sàn, kí ló fẹ́ jábọ́ lẹ́nu onírọ́? Irọ́ náà ni. Bó onírọ́ bá sọ̀rọ̀, irọ́ ní ìjàgbọ́n bẹ́ẹ̀. Kò sí tó onírọ́ bá sọ̀rọ̀ láti kìíní títí dé ẹ́ndì, irọ́ ní ìjàgbọ́n bẹ́ẹ̀. Yá, ẹja gbọ́, ìyá Bílíkísù onírọ́.
Níwájú Ọlọ́run tí a sọ.
Ẹ kò mọ̀ láì lọ́sàn gangan, ìyá Bílíkísù tí mo ká mi mọ́ ẹ lọ́wọ́ tún pé
Ẹ sì já sọ tẹnu wa. Àwọn ọmọ ìlú gbé kínní iná ń jà lé, wọ́n sì ṣe ń jà lé, wọ́n ń jà sóúnjẹ. Mo bá gbóúnjẹ lọ́wọ́ wọn, kí n bá wọn pín sí ọ̀nà mẹ́ta o, kí n pè wọ́n lẹ́jẹ̀un, kí n pa àwọn ọmọ àbí àbáwọn ọmọ ìdá.
Lẹ́nu rẹ sàn, má parọ́ mọ́ àwọn ọmọ mi. Sọrí gbogbo wájú orí rẹ láti bí. Gbogbo ọmọ
Ẹ wò, bàbá Bílíkísù, tẹ́ bá bàbá Bílíkísù tó wáyé pé ẹrù bí arọ ni mo pa, ẹ̀yin lẹ́sìn mọ̀ yún, torí kò yé mi.
Ẹ wọ́n bó ṣe rí, ó sára gbígbẹ, alára gbígbẹ onírọ́.
Bàbá Bílíkísù, Láti gbọ́ tó ti fẹ́ mi sínú ilé rẹ̀, ṣé mo parọ́ rí?
Kí ni?
Èmi ti parọ́ rí, èmi ti parọ́ rí.
Sọrí bí ìgbà tí ẹ̀rọ pọ̀ parọ́ eléyìí tí mo rí, mo mọ̀ wípé látijọ́ tí mo ti fẹ́ ọ sínú ilé mi. Irọ́.